Mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin èèyàn ìlú tí láǹfààní láti máa wòran ètò Ayétòrò. Ojú òní tiwa o, àjọṣepọ̀ tí mi láàrin wò ní bàjẹ́. Ń bẹ́ẹ̀ ṣe mọ̀ wọ́n ní ìpolówó ọjà nílẹ̀ àgúnmu òwò. Kí lẹ̀yin ń gbégún wọ́ tẹ́ ẹ fẹ́ tà? Kí lẹ̀yin ṣe lọ́fíìsì yín? Níbo ilé iṣẹ́ yín wà? Kí lẹ fẹ́ káráyé ó mọ̀ nípa okòwò yín àti ìṣòwò yín? Ẹ fẹ́ kí àwọn máa fi iṣẹ́ tiwa gbéṣẹ́ yín lárugẹ. Nọ́mbà tẹ̀ ń wò lórí ojú òmùmọ̀wòrán yín yìí, ẹ náà lẹ́ pè mí sí. Ẹ wo ẹ̀yin èèyàn wa tá a jọ ń ṣètò yìí, mo kíyèsí kẹ́nẹ́ kan wípé bí ètò bá ti ń lọ lọ́wọ́ lẹ́ẹ̀ máa ń pè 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 pè. Ẹ wọ̀n pé àtẹ̀jíṣẹ́ nìkan aláǹfààní àti gbà lórí ètò kẹ́ ẹ tó lé mi bá sọ̀rọ̀ wọ́n náà wọn bí àwọn onígẹ̀ẹ́sì ti máa ń wí. Ẹ parí ètò tán, tó bá ti parí ètò, ẹ lè rí mi bá sọ̀rọ̀. Ojú òní ti wá. Ẹ jẹ́ máa kí dókítà wa wọlé káàbọ̀ sórí ètò lónìí. Àwọn ni Dr. Olúbùsáyọ̀ Mo dúpẹ́. Dókítà wa, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá kí gbogbo ọkàn tí wòran ètò lóde àgbáyé.
Gbogbo ọkàn tó ń wòran ètò yìí ní gbogbo àgbáyé, a tún ti dé bá a ṣe ń dé. Mo rọ̀ yín, ẹ pa àwọn èèyàn yín, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ máa bá wa kálọ lórí ètò yìí.
Ẹ ṣeun, dókítà wa. Ẹ máa pè wọ́n ní dókítà aráàlú àbí dókítà táwa ní àǹfààní àti jẹ nínú ọgbọ́n ìmọ̀ àtòye tí àwọn náà tán lọ fowó kọ́ nílé ìwé tí àwa sì ń jẹ́ lọ́fẹ̀ẹ́, kó wá kó sọ́wọ́ wa. Gbogbo tá a bá ti ń kọ́ lórí ètò yìí, ká máa fi sóòkàn àyà wa, n kò lè wúlò fún wa dọjọ́ alẹ́. Ojú òní tì wá o. Àwọn àtẹ̀jíṣẹ́ pọ̀ níwájú wa, dókítà wa. Á wo àwọn àtẹ̀jíṣẹ́ ọ̀hún tẹ̀ wájú níbi tá a bá dé lọ́sẹ̀ tó kọjá. Ẹ̀yin aráalé, ẹ má bínú bẹ́ẹ̀ bá rí i wípé ẹ tẹ àtẹ̀jíṣẹ́, a ka àtẹ̀jíṣẹ́ yín jáde lórí ètò yìí, kì í sì ti gbéraga. Ẹ gbogbo ètò ló ní àlàkalẹ̀, ló sì lófin. Òfin orí ètò yìí ni pé bẹ́ẹ̀ bá fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, orúkọ yín ó gbọ́dọ̀ wà ń bẹ́ẹ̀ àti ìlú tẹ́ ẹ wà tẹ́ ẹ ti ń bá wa sọ̀rọ̀. Ẹ̀yin tí a bá ka àtẹ̀jíṣẹ́ yín, ẹ níbi ṣèbínú ni o. Bẹ́ẹ̀ bá fẹ́ tí àtẹ̀jẹ́ sọwọ́ lónìí kí dókítà ò lè kà jáde, ìforúkọ yín sí àti ìlú yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Dókítà wa, ẹnìkan fi àtẹ̀jíṣẹ́ sọwọ́, ó ní ẹ káalẹ́ sà, ẹ jọ̀wọ́ sà, tí ìyà kan bá ń dùn èèyàn ní ọ̀tún lábẹ́ ọyún tí ó sì máa ń mú ọ̀pọ̀lọpọ̀ rírẹ̀ wá, bóyá ìhà Ìhà náà fẹ́ kọ tán sọ pé ìyà Pé bí ìhà kan bá ń dùn yàn lábẹ́ ọmú, àhàn tá fẹ́ kọ nù.
Ìhà ló máa jẹ́. lábẹ́ ọmú.
Èdè tá a fi ń sọ pé tí wọ́n bá ti fẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́, kí àtẹ̀jíṣẹ́ òun kí wọ́n wò dáadáa kí ẹ tó máa fi sọwọ́. Nígbà náà la lè rí ìkà. Ẹ ṣé, ẹ̀yin èèyàn gidi tí a jọ ń ṣe ètò náà. Ó ní àti Ìkòròdú ló ń ti ń fi àtẹ̀jíṣẹ́ yìí tó ti fi ń sọwọ́. Bí ìhà kan bá ń dùn yàn ní abẹ́ ọmú, pé kí ló lè fà á?
Ìhà, egungun wà ń bẹ̀. Egungun ìhà, ẹran wà ń bẹ̀. Wàhálà tún lè wá láti inú. Ṣé kì í ṣe lungs ni wàhálà ti wá?
Ẹ̀dọ̀fóró.
Bẹ́ẹ̀ ni. Dídùn yẹn lè wà nínú ibi mẹ́ta yìí. Ṣùgbọ́n lára nǹkan tá a fẹ́ béèrè ni pé tónítọ̀hún bá ṣé onítọ̀hún ń wúkọ́? Tó bá jẹ́ pé ó ń wúkọ́, ó ṣeé ṣe pé pẹ̀lú láti ẹ̀dọ̀fóró ló ti ní dídùn yẹn ti ń wá. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò sí ikọ́ ń bẹ̀, béèyàn bá mí síta mí sínú ńkọ́, ṣé dídùn yẹn ń pọ̀ sí i? Ó lè túmọ̀ sí pé láti ẹ̀dọ̀fóró náà ló ti wá. Torí egungun tí èèyàn bá jẹ́ pé olú ẹ̀ fibẹ̀ lù, kò yẹ kó dùn Èèyàn pé àbí èèyàn bá bẹ̀ mọ́ nǹkan, kó má jẹ́ pé egungun ìyá ti kán ni, pé fracture lè wà ńbẹ̀ náà. Yàtọ̀ sí yẹn, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ò bá ti sí ikọ́, ó ṣeé ṣe kó kàn jẹ́ pé ẹran ara ibẹ̀ ló kàn ń dùn onítọ̀hún. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí èèyàn bá dẹ̀ ti lo oògùn ara ríro, ó yẹ kó lọ.
Ọ̀dà Wùnmí láti Ìkòròdú, dókítà ó ti dáhùn ìbéèrè rẹ o. Ẹnìkan ní ẹ̀gbẹ́ wo ló dára jù láti máa fi sùn? Olóyè Adégbìtẹ́ láti Ìpájà.
Kò sí ẹ̀gbẹ́ tí èèyàn lè fi sùn. Eléyìí tó bá ti dẹ̀ èèyàn lára, àárẹ̀ èèyàn tí ó ti ẹ̀ ń fẹ́ ẹ̀gbẹ́ sùn tó jẹ́ pé Èèyàn míì á dànù délẹ̀.
tí ó sùn yakata. Délẹ̀.
Eléyìí tó bá ti rọrùn fún ènìyàn.
Tó bá ti rọ̀yàn lọ́rùn jù.
Ṣùgbọ́n a máa ń sọ pé obìnrin, especially eléyìí tó bá lóyún, a fẹ́ jẹ́ kó sùn ní left lateral, kó fi No, left.
ẹ̀gbẹ́ ọ̀tún. Ẹ̀gbẹ́ òsì.
Sùn.
Obìnrin tó bá lóyún.
Lóyún, bẹ́ẹ̀ ni. Ìyẹn ń ran bẹ́ẹ̀jẹ̀ ṣe ń lọ sókè fún ọmọ tó wà nínú.
Tí aboyún bá fi
Left lateral la expect.
Tí aboyún bá fi ẹ̀gbẹ́ òsì sùn.
Bẹ́ẹ̀ ni.
Àti jẹ́kẹ́jẹ́ ó máa lọ sára ọmọ yóò rọrùn.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí i pé màá dáa báyìí? Ṣe ó dáa, dókítà, jẹ́ kí n béèrè báyìí. Wọ́n ní bí obìnrin bá ń dáyàdé lẹ́ẹ̀sùn, wọ́n ló máa ń fa kánsà jẹjẹrẹ, ṣóòótọ́ ni? Tóbìnrin bá ń dáyàdé lẹ́ẹ̀ tó jẹ́ pé ọmú ní fi ń sùn.
Ibi téèyàn bá fi kìyàn jẹjẹrẹ kò ní ṣe pẹ̀lú béèyàn ṣe sùn. Sọ bẹ́ẹ̀ yẹn.
Jẹjẹrẹ ò ní ṣe pẹ̀lú Ìbẹ̀yìn bá forí dólẹ̀ sùn.
béèyàn ṣe sùn. Bó bá ṣe wù ẹ́, bó ṣẹ̀ṣẹ̀ gan ló gbé sùn ni, kò sí wàhálà yìí.
Olóyè Adégbìtẹ́ láti Ìpájà, dókítà ti dáhùn ìbéèrè yín o, torí onírúurú là ń gbọ́. Ẹlòmíì kan ti sọra rẹ̀ dókítà pàǹpàǹdodo, dókítà òjijì, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí yóò máa sọ. Ìgbà míì tí bá ti gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀, èmi ó dà kẹ́ńtẹ̀ mi, n kò fi sókan àyà mi pé ọjọ́ tí n bá rí dókítà, èmi ó béèrè. Ẹnìkan ní ẹ̀ka lẹ́sà, tí ènìyàn bá ń ṣe iṣẹ́ agbára, ṣé ó tún lè máa ṣe eré ìdárayá? Àfọlábí láti ìpínlẹ̀ Benue.
Irú iṣẹ́ wo ni iṣẹ́ agbára tó ń ṣe? A mọ̀ pé irú èèyàn tó ń kọ ebè lóko, iṣẹ́ agbára ni. Ẹni tó ń wọ kànga, iṣẹ́ agbára ni. Àwọn tó ń ṣánko, iṣẹ́ agbára ni. Tó bá ṣe irú yẹn, ẹ̀sà bí form of exercise.
Ó ti farajọ ìdárayá.
Bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ yẹn á ṣe ṣe yẹn, ọkàn á lù pìpì.
Olúwọ̀rọ̀ ó làágùn.
Olúwa á làágùn. Nǹkan tá a lè fẹ́ jẹ́ kéèyàn ṣe ni.
Kí oògùn ó jáde lára.
Bẹ́ẹ̀ ni, kọ́kàn ṣiṣẹ́, kó pump ẹ̀jẹ̀ dáadáa. Nǹkan tá à ń wá nìyẹn.
Ah, ó ti dáńgbà náà, ẹ̀yin àgbẹ̀ kú oríire.
Ẹ̀rẹ́ rí pé àwọn tó ń ṣiṣẹ́ yẹn, wọ́n ń ṣe fàkíàfàkíà.
Bẹ́ẹ̀ ni, àwọn káfíńtà wọn ó lagi, wọn máa làágùn torítorí. Ó dá, dókítà, ojú ní tìyín. Ẹnìkan ní ṣé ó ṣeé ṣe kí ẹ̀jẹ̀ pọ́ǹpù dé ẹsẹ̀ wa tí ẹsẹ̀ wa ń kú tàìtàì, àti wípé ẹsẹ̀ yẹn á wá roni púpọ̀ púpọ̀? Orúkọ mi ní Steve Ọládipúpọ̀ láti Eruku ní ìpínlẹ̀ Kwara.
Pé ó ṣeé ṣe kí ẹ̀jẹ̀ pump dé
dé ẹsẹ̀ wa, kí ẹsẹ̀ wa kú tàìtàì.
Òótọ́ tó wà níbẹ̀ ni kò sí ẹ̀yà ara tí ẹ̀jẹ̀ ò ń dé. Tí ọkàn wa bá ti pump bẹ́yẹn, gbogbo ẹ̀yà ara wa, dé ẹsẹ̀, dé ọwọ́, dé orí ni ẹ̀jẹ̀ ń dé. A gbọ́dọ̀ mọ̀ yẹn. Ṣùgbọ́n tí ẹsẹ̀ bá wá ń kú bí ẹni pé ẹ̀jẹ̀ ò sí níbẹ̀, wàhálà míì nìyẹn. Ṣé kì í ṣe ìtọ̀ ṣúgà? Tó a mọ̀ pé ìtọ̀ ṣúgà máa ń fà á lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Nígbà míì, àwọn èèyàn míì, ọ̀pá ẹ̀yìn á máa dùn wọ́n, tá à ń pè ní lumbar spondylosis with radiculopathy. Ìyẹn náà lè fà á kí ó rí bí ẹni pé kò sí ẹ̀jẹ̀ ní ẹsẹ̀. Ẹ̀jẹ̀ wà ńbẹ̀. Téèyàn bá gbé ọ̀bẹ àbí àdá lé, èèyàn á mọ̀ pé ẹ̀jẹ̀ wà ńbẹ̀. Èèyàn á mọ̀ pé ẹ̀jẹ̀ wà ńbẹ̀. Bẹ́ẹ̀ni.
Ok, kí ló wá ń fà á tó jẹ́ pé ẹsẹ̀ wa ń kú tàìtàì, tó jẹ́ pé pajápajá wà mú yàn?
Mo ti sọ, ó lè jẹ́ ìtọ̀ ṣúgà. Mo ti sọ.
Ó lè jẹ́ ìtọ̀ ṣúgà.
Ó dẹ̀ lè jẹ́ eléyìí tá à ń pè ní lumbar spondylosis with radiculopathy.
Kí ni túmọ̀ yún?
Látọ̀pá ẹ̀yìn nìyẹn ti ń ṣe, á wá jẹ́ kí á rí bí ẹni pé apá ẹsẹ̀ kan, bí ẹni pé kò sí ẹ̀jẹ̀ ńbẹ̀.
Ẹ o. Àṣé kò wá léwu?
Gbogbo ẹ̀ ló nítọ́jú.
Gbogbo rẹ̀ ló nítọ́jú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé.
Ẹ̀rọ pé tá a bá ń sọ èdè òyìnbó, nígbà míì tá a bá sọ òyìnbó Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rù bá yàn. Ẹ̀rù bẹ̀ tí ń gbọ́ gan. Ẹ mọ̀ pé àwọn Gẹ̀ẹ́sì, wọ́n ní àwọn èdè tí wọ́n ń lò, pàápàá jùlọ tó bá ti bọ́ sí ìmọ̀ ṣègùn báyìí, wọ́n ní àwọn terminology kan tí wọ́n ń lò tó yẹ pé bẹ́ẹ̀ yẹn bá gbọ́ gan, yóò kà sí ara létí adarí oorun. Ẹnìkan ní, èmi ní Amos Adéyẹmí láti Kánjí. Mo kí dókítà wa o, Ọlọ́run yóò wà pẹ̀lú yín o.
Àmín.
Ǹjẹ́ ó ṣeé ṣe kí ẹ̀jẹ̀ ó pọ̀ jù lára? Bí ẹ̀jẹ̀ bá wá pọ̀ jù lára, kí ló lè fà? Kí ni ẹni náà lè ṣe bí ẹ̀jẹ̀ bá pọ̀ jù lára? Ẹ ṣé sà.
Tí ó ṣeé ṣe kí ẹ̀jẹ̀ pọ̀ jù lára, a máa ń pè ní polycythemia.
kí ẹ̀jẹ̀ pọ̀ jù lára. Polycythemia, ẹ̀jẹ̀ pọ̀ jù lára nù.
Bẹ́ẹ̀.
Polycythemia.
Bẹ́ẹ̀ ni, ó lè fà á kórí máa fọ́ onítọ̀hún gan. Bẹ́ẹ̀ ni. Tẹ́jẹ̀ bá pọ̀ jù lára, the simple solution ni wípé kéèyàn máa donate dáadáa.
Kó ló máa fẹ̀jẹ̀ lẹ̀ lọ́sibítù.
Bẹ́ẹ̀ ni. Ó tiẹ̀ dáa fún wa, a kàn máa ń sá fún ni ká máa donate ẹ̀jẹ̀ fún àwọn tí ò ní. A tiẹ̀ wá eléyìí tó jẹ́ pé voluntary donation, kì í ṣe pé ká ta ẹ̀jẹ̀ wa.
Kì í ṣe pé ká tà á.
Pé onítọ̀hún
Kéèyàn lọ fílẹ̀ lọ́fẹ̀ẹ́ nílé ìwòsàn.
Ẹni tó bá ní emergency o, tó nídìí ẹ̀jẹ̀ o, ẹ bá mi fún o.
Èmi lè ṣèrànwọ́ o.
Ẹ bá mi fún o.
Ẹ ló dáa.
Ó dáa, bẹ́ẹ̀ ni.
Kí láǹfààní tó wá wà mẹ́rin gbà tẹ́ kó dáa?
Bó wà ń bẹ̀, bá a fún yàn, tó bá tọ́jọ́ tó yẹ kó kú, á kú.
Ah, ẹ̀jẹ̀ máa ń kú.
Ọmọ ń kú. Ó lọ́jọ́ tó gbọ́dọ̀ lò. Red blood cell òun kò ń lò ju 120 days.
Nínú àgọ́ ara.
Bẹ́ẹ̀ ni.
Yóò sì kú.
So èèyàn tó nílò ẹ̀, ò bá jẹ́ ó lò ó.
Wọ́n ló dáa kéèyàn lọ́ máa fẹ̀jẹ̀ lẹ̀ lọ́fẹ̀ẹ́ ní ọsibítù. Ẹ ṣé, dókítà wa. Àjàyí láti Ayédùn Èkìtì ló fi àtẹ̀jíṣẹ́ ló fi ṣọwọ́. Ó ní, ẹ kú iṣẹ́ ìlera. Ewu wo ló wà nínú tí ọkùnrin kò bá ní ìbálòpọ̀ fún bí oṣù 3?
Kò sí ewu tó wà ńbẹ̀. Ṣebí àwọn àfàdá kì í tiẹ̀ ṣe oṣù 3 ní gbogbo ìgbà ìgbésí ayé wọn
Ní gbogbo ìgbésí ayé wọn ni.
Bẹ́ẹ̀ni.
Kò léwu.
Kò léwu.
Àwọn kan wá sọ wípé bí èèyàn ò bá láṣepọ̀, kọkùnrin ò bá láṣepọ̀ dáadáa, pé máa ń fa wàhálà nu prostate ọkùnrin, ṣóòótọ́ ni?
Nǹkan míì nìyẹn. Nípa prostate cancer,
Ń wò.
Ẹ̀kọ́ àbí ìmọ̀ fi hàn pé ẹni tó bá ń ṣiṣẹ́ dáadáa, tó ní ìbálòpọ̀ dáadáa, ó ṣeé ṣe kó má ní prostate cancer.
Ó ṣeé ṣe.
Kò dẹ̀ túmọ̀ pé onítọ̀hún ò lè ní, ó ṣeé ṣe kó má ní ni.
Ẹ ṣé, dókítà wa. Ó dáa, ẹni bí ẹ̀jẹ̀ bá pọ̀ jù lára lẹ́ǹkan, wípé ó lè jẹ́ kórí máa fọ́ ọ̀yàn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Iye ìgò ẹ̀jẹ̀ wo ló yẹ kó wà lára nínú àgọ́ ara èèyàn?
À ń sọ̀rọ̀ nípa torí A ń sọ̀rọ̀ pé ìgò ẹ̀jẹ̀, òun la máa fi ń pe PCV. PCV, a ní lọ wo level ẹ̀jẹ̀, lọ wo level ẹ̀jẹ̀ o. Tó bá ti lé lọ́kùnrin, tó bá ti lé 47 plus or minus 5, tóbìnrin tó bá jẹ́ 42 plus or minus 5, ó wà òkè.
Ẹ ṣeun, dókítà wa. Ẹnìkan ní ok, ó ní ẹ jọ̀wọ́ sà, bí nǹkan bá ń ṣe ènìyàn lẹ́sẹ̀, bíi pé wọ́n yín jọmọ́ ènìyàn lẹ́sẹ̀, wọ́n wọ́n lóko, ó ní bí nǹkan bá ń ṣe ènìyàn bíi pé wọ́n yín jọmọ́ ènìyàn lẹ́sẹ̀, olúwa rẹ̀ á máa ṣe bíi pé eṣinṣin ń kun ènìyàn lẹ́sẹ̀ pẹ̀lú pajápajá. Èmi ni Ìyábọ̀ láti Ìfàkì.
A ti sọ̀rọ̀ nípa pajápajá lẹ́ẹ̀kan. A rí bẹ́ẹ̀ ni pé nǹkan wà kò dé àbí kò sí nǹkan bẹ́ẹ̀, ó kàn ń rí bẹ́ẹ̀ ni.
Eṣinṣin ò jọmọ́ yẹn lẹ́sẹ̀ rárá.
Àti téèyàn bá rí eṣinṣin tó jọ ọmọ lẹ́sẹ̀, ṣèbí wà lé eṣinṣin.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan kan tó wà bẹ́ẹ̀, feeling yẹn ni. Lédè òyìnbó a máa ń pè ní, a lè ní peripheral neuropathy.
Peripheral neuropathy.
Peripheral Lẹ́yìn ibi, ṣé kìí ṣe ìtọ̀ ṣúgà? Ṣé kìí ṣe radiculopathy? Then àwọn vitamins kan náà tó bá lọ ilẹ̀ lára, àwọn the Bs, onítàn náà lè máa ní rẹ̀.
Gbogbo ará alẹ́ àtẹ̀rò ìlú, bí ẹ ti ń pè lórí ètò yìí, bí ẹ ti ń pè ní mò ń rí pé yín o, bí ẹ ti ń pè ló ń wọlé, kì í ṣe pé n ò rí i, ṣùgbọ́n àtẹ̀jíṣẹ́ nìkan ní kẹ́ ẹ fi ṣọwọ́ sí wa lórí ètò yìí. Bó jẹ́ lójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé WhatsApp, ẹ drop voice note yín síbẹ̀, ẹ bá mi sọ̀rọ̀ ńbẹ̀. Bó sì jẹ́ lórí fóònù, ẹ fi àtẹ̀jíṣẹ́ ẹ fi ṣọwọ́ sí i. Ẹ rí pé bẹ́ẹ̀ tí ń pè látẹ̀ nǹkan ẹ̀ ń ò gbé e. Bẹ́ẹ̀ ni àlàkalẹ̀ tó wà fún ètò inú àtẹ̀jíṣẹ́ nìkan ó wá dáa. Bẹ́ẹ̀ bá wá ní kókó kan tí ẹ rí pé ó wù yín láti mọ̀ nípa rẹ̀, nípa ìlera, bí ẹ nípa àìsàn kan tí ń ṣẹlẹ̀ lágọ̀ọ́ ara, ṣùgbọ́n tẹ́ ẹ̀ láǹfààní rẹ̀ nígbà tí à ń mẹ́nu bà kókó òun, tẹ́ ẹ̀ sì ń lé àbí tẹ́ ẹ̀ níná ṣàwọn pé orílẹ̀-èdè Nàìjíríà la wà. Mi ò mọ bí iná ṣe rí lọ́dọ̀ yín iná ọba, ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bì, ká má sọ̀kan òkú, ó ṣeé ṣe ká má níná nígbà tá à ń ṣe àwọn kókó òun. Ẹ wá láǹfààní àti padà wo kókó òun báyìí. Ẹ lọ sójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube wa. Tẹ́ bá ti dórí YouTube, ẹ tẹ Ayétòrò Kaftan TV. Gbogbo àwọn kókó tí dókítà ti mẹ́nu bà nípa ìlera, èyíkéyìí ìlera tí ń bọ́ àgọ́ ara fínra, ẹ tẹ̀ ẹ́. Bó jẹ́ ibà malaria lẹ fẹ́ wò ni, ẹ tẹ̀ ẹ́ sí i. Ẹ tiẹ̀ ti mọ̀, yóò tẹ̀ ti gbé jáde fúnra rẹ̀. Tó bá ti tẹ ẹ Ayétòrò Kaftan TV, gbogbo àwọn kókó tá a ti sọ lórí ètò yìí ló gbé jáde fún yín wẹ́rẹ́wẹ́. Ẹ kàn máa wò ó, èwo lè fẹ́ gbọ́ ńbẹ̀, èwo ló fẹ́ wò ńbẹ̀, ẹ kàn tẹ̀ lójú báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ní rí i wò. Láti ibẹ̀ gan-an, ẹ tún lè fi ṣọwọ́ sí àwọn ènìyàn yín tẹ́ ẹ fẹ́ràn. Kódà yẹn gan máa ṣọ̀tá rẹ̀ lóore dáadáa. Ó lè jẹ́ ibi tó bá ti ṣọ̀tá rẹ̀ lóore ni ìjà ó ti parí, tí ọ̀tá méjì ò sì dọ̀rẹ́ ara wọn. Ẹ má wàá gbàgbé o, Yorùbá wípé bá yin ni ó yẹ ó yin bá. Bá a ti ń ṣe iṣẹ́ àṣelàágùn nínú òtútù yìí fún àǹfààní aráàlú, ẹ bá láìkí àwọn fídíò òun, ẹ ṣíà rẹ̀, ẹ tún wá ṣe kinní kan, ẹ subscribe sójú òpó ìtàkùn agbọ́dọ̀káyé wa òun. Bẹ́ẹ̀ ni kó lè di gbà fún mórí gbà fún gbàdà lóko. Ojú òní tì wá, àjọṣepọ̀ tí mẹ́láàrin wò ní bàjẹ́ o. Dókítà wa, kò látẹ̀ nǹkan o.
Ẹ ṣé olóòtú.
Ẹnìkan má fi àtẹ̀jẹ́ sọwọ́ síbí. Ó ní orúkọ mi ní Bọ́sẹ̀ láti Ìkòròdú Àgùrá. Ó ní kí ló lè fa kí obìnrin máa ṣe nǹkan oṣù lẹ́ẹ̀mejì lóṣù?
Nípa ẹ̀ẹ̀mejì lóṣù yẹn, a gbọ́dọ̀ mọ̀ ọjọ́ tó ń wà láàárín nǹkan oṣù obìnrin. A rí èèyàn tó jẹ́ pé 22 days ni.
Ọjọ́ 22 síra.
Bẹ́ẹ̀ ni. A rí téèyàn tó jẹ́ 28.
Ọjọ́ 28.
A rí 30, olúkúlùkù ni. Maximum kò yẹ kó ju 42 days ṣá.
Síra.
Ọjọ́ 42.
Kò gbọ́dọ̀ jù. Ẹni tó ń ṣe ní 24 24 days, tó bá rí ní ọjọ́ kìíní oṣù kẹfà, ó túmọ̀ sí pé títí 24 oṣù kẹfà, ó máa rí mi ẹ̀ẹ̀mejì ló ṣe lóṣù yẹn. Ìyẹn ò ń ṣe ìyẹn ò ń ṣàìsàn.
Kì í ṣàìsàn.
Ẹni gan tó ń ṣe ní 30 days, tó bá tètè rí níbẹ̀rẹ̀ oṣù, kò rí ní first, ó mọ̀ pé báyìí 30 oṣù yẹn á ṣe kejì. Tá a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ọjọ́ wo ni nǹkan oṣù síra. Ṣùgbọ́n ẹni tó ń ṣe ní 20, tó ń ṣe 30 days, kó tó rí nǹkan oṣù ní ọjọ́ 15, that's 15 oṣù yẹn, kó tún lọ rí ní 30 days, that's láàrin ọjọ́ 15 ló ti rí. Ẹ̀yẹn ni wàhálà wà. Ṣé ó lóògùn tó lò ní? Àárín èèyàn mi tó jẹ́ pé bóyá lẹ́yìn tán dán nǹkan wò, tí wọ́n fẹ́ lóyún, wọ́n wá lo oògùn.
Bó ṣe ń ṣàjọun.
Ó tiẹ̀ lè jẹ́ àwọn oògùn kan wà tó jẹ́ pé wọ́n máa ń pè ní postcoital contraception.
Tó jẹ́ tèèbó.
Tó ètò ìbò, téèyàn bá ti dán nǹkan wò, wọ́n á rí, ah, àwọn dẹ̀ lè lóyún o, á lọ ro oògùn yẹn, á lò ó, oyún ò dẹ̀ ní wá.
Ẹ o. Wá.
Torí àwọn yẹn, wọ́n lè ní nǹkan oṣù láàárín. Lẹ́yìn èèyàn míì tí ìjú bá wà náà, wọ́n lè ní eléyìí tá a pè ní intermenstrual bleeding.
Oyún ìju.
So bó bá ṣe jẹ́ là á fi mọ̀ pé ṣé àìsàn ni àbí kò sí wàhálà. Ìgbà tá a bá tí dókítà yẹn bá bá sọ̀rọ̀ láti sọ pé kò sí wàhálà, àpé bó ṣe wà yìí, wàhálà wà, oògùn tó lò yẹn ló fà á.
Kò sí wàhálà. Ó túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ yọjú sí dókítà.
Bẹ́ẹ̀ ni. So a lè nítorí orí lórí orí nǹkan oṣù lẹ́ẹ̀mejì lóṣù pé àìsàn ni, a gbọ́dọ̀ gbọ́.
Ó dà, ẹ jẹ́ kí wọ́n á béèrè báyìí, irú ẹni tí nǹkan oṣù rẹ̀ tí ò dúró déédéé, pé bí àpẹẹrẹ bóyá lóṣù tó kọjá 24 lórí, nígbà tó wá doṣù yìí ó rí ní 15 àbí ó rí ní bíi 10 tí ò dúró déédéé, kí lẹ rò pé ó lè fà yóò?
Tó bá pọ̀ tó yẹn, that means there are some menstrual abnormalities. But lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn tó ń rí lọ́jọ́ kan náà wọn ò pọ̀. Irú àárẹ̀ èèyàn míì á máa dín ọjọ́ méjì méjì, àárẹ̀ èèyàn míì tá máa dín ọjọ́ mẹ́rin mẹ́rin, àárẹ̀ èèyàn míì tó máa máa dín ọjọ́ mẹ́fà mẹ́fà. Irú èèyàn tó jẹ́ pé 28 days ni, ó mì pé nǹkan oṣù á máa dín ọjọ́ méjì méjì. Tó bá rí ní ọjọ́ 10 oṣù karùn-ún yìí, tó bá máa rí ní oṣù kẹfà, á jẹ́ 8, ọjọ́ kẹjọ ni. But tó bá jẹ́ pé èèyàn tó ń ṣe 26 day cycle, ó mì pé ọjọ́ 4 la fi dín, á rí lọ́jọ́ kẹfà. So bẹ́ẹ̀ yẹn ni ọ̀tọ̀ọ̀tọ̀ ni oríṣiríṣi obìnrin gbọ́dọ̀ mọ oye ọjọ́ cycle yẹn, ká mọ̀ bó ṣe rí síra. Ìyẹn là á fi mọ̀ pé ṣé wàhálà wà. But ilé tó bá ti kéré ju 22 days tí ò dẹ̀ lo oògùn, ó túmọ̀ sí pé wàhálà kan wà ní.
Tó bá ti kéré ju 22 days,
twenty two days, wàhálà kan wà.
Ó gbúdọ̀ lọ rí dókítà.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́ gbọ́, wọ́n tó bá ti kéré ju ọjọ́ 22 síra, pé ó gbúdọ̀ lọ rí dókítà rẹ̀. Ẹnìkan ní ẹ̀jọ̀, kí ló lè fa ìdákọ́lẹ̀ àti oògùn wo ni a máa ń lò fún Ìdòwú láti Iléṣà?
Ìdákọ́lẹ̀ tí nǹkan ọkùnrin ọmọkùnrin bá tó wá Tó dẹnu kọlẹ̀, tíṣẹ́ ò pé, tíṣẹ́ ò láta.
tó dẹnu kọlẹ̀. Iṣẹ́ tó aeroplane tó yẹ kó gbéra kó fò sókè, tí aeroplane wọ́n fẹsẹ̀ rìn.
Ẹ má jẹ́ kí fọgbọ́n bú àwọn Chelsea fan, kí wọ́n mọ kí irinṣẹ́ má lọ ṣe bíi ti Chelsea ní bọ́ọ̀lù tá a ṣẹ̀ṣẹ̀ wò tán ní Premiership yìí.
Ọ̀gá.
Nǹkan tó fà á pọ̀, tó lè fà á pọ̀. Oògùn míì tá a mu, Ó lè fà á.
Àwọn oògùn.
Bẹ́ẹ̀ ni, àwọn àìsàn kan lára náà lè fà á. Ìgbà míì kò tí tó bá rẹ̀ èèyàn, ó lè fà á. Tí èèyàn bá gbọ́kàn sókè, ó lè fà á.
Ìpòrúurú ọkàn.
Tí gbèsè bá pọ̀.
Gbèsè ilé, gbèsè ọmọ sùkúù, gbèsè àjọ.
Oríṣiríṣi kí gbogbo ẹ̀ pọ̀. Kíṣẹ́ dẹ̀ wà.
Olúwa tún gba alájẹsẹ́kù.
A kàn rí pé iṣẹ́ yẹn kàn ó dẹnu kọlẹ̀ ni, kò sí iṣẹ́ tẹ̀ mọ́ ṣe.
Ó ti dẹnu kọlẹ̀.
Nígbà míì, a máa ń pè ní anxiety.
Àníyàn.
Ó lè fà á. Gbogbo eléyìí téèyàn bá bá dókítà ẹ̀ láwò èwo ni nínú ẹ̀.
Dókítà wo gbogbo rẹ̀.
Wọ́n dẹ̀ oògùn wà, wọ́n á fún yàn lóògùn tí ó máa ran onítọ̀hún lọ́wọ́ kí iṣẹ́ lè lata.
Olúwa rẹ̀ lọ́wọ́. Ìdòwú láti Iléṣà, dókítà ti dáhùn ìbéèrè rẹ o. Ẹnìkan ní kí ló ń ṣokùnfà àìsàn òyì ojú? Àìsáyà Babalọ́lá láti ìpínlẹ̀ Kwara.
Òyì ojú, nǹkan tó ń pè lóyì ojú, ìgbà míì ó lè jẹ́ pé ẹ̀jẹ̀ ò tó. Wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn tó ń sọ̀rọ̀ òyì ojú, ó rí bí ẹni pé ilé ń pòyì mọ́ wọn ni.
Lójú.
Lédè òyìnbó a máa ń pè ní vertigo.
Vertigo.
Apá kan lẹ́yìn ní ọpọlọ ló ń fà á tá à ń stabilize. Nígbà míì ó kàn lè dédé wá bẹ́ẹ̀. Lákàn wá láì nídìí. Nígbà míì ó lè jẹ́ pé àpàtà ní kàtá ló máa wá. Gbogbo ẹ̀ náà kò sí eléyìí tí ò ní ìtọ́jú. Oògùn wà fún.
Oògùn wà fún gbogbo rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà Àìsáyà Babalọ́lá, dókítà ti dáhùn ìbéèrè rẹ̀. Ẹnìkan ní kí ni ó ń fa ìdí yíyọ àti kí ni ọ̀nà àbáyọ? Sílé láti ìlú Oǹdó ló béèrè ìbéèrè òun.
Ìdí yíyọ, ìyẹn la mọ̀ sí hemorrhoid.
Hemorrhoid.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà ti ń di dókítà wẹ́rẹ́wẹ́rẹ́.
Ìyẹn la mọ̀ sí hemorrhoid. Tí pressure bá pọ̀ níkù, ó lè fà á.
Tí ìdààmú pọ̀ níkùn.
Pressure tí nǹkan irú torí ẹ̀ làwọn tó lóyún, bí kù bá ṣe ń tóbi sí, ẹrù wà níkù yìí, á bẹ̀ sí ti nǹkan jáde Nísàlẹ̀.
Nísàlẹ̀.
Ẹni tó ń wúkọ́ agbára, ẹ̀bọ̀n tá a bá wúkọ́, ikùn láti máa dún, ó lè tì í síta.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Èèyàn tó fẹ́ ṣègbọ̀nsẹ̀ tó jẹ́ pé ó ní láti gbin bí ẹni tó fẹ́ bímọ, ó lè tì í. Gbogbo wa la ní vessels ní ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀ ló ń jáde.
Ọ̀pá tí ń gbé ẹ̀jẹ̀
ló ń jáde. Tó bá ti tọ́nà bá ti wíwá bá tó á gbín, á jáde síta. Nígbà kan èèyàn lè òun fúnra á wọlé. Nígbà míì ó lè jẹ́ pé ẹni gan tó ṣe fúnra ẹ̀ láfọwọ́ tí nǹkan ẹ̀ wọlé. Tí wọ́n bá ṣe nǹkan sí lásìkò kan, kò ní wọlé mọ́.
Ṣé ìdààmú kọ́ yùn?
Ìdààmú ni, a wá máa dùn onítọ̀hún bíi nǹkan níbẹ̀rẹ̀ a lè bẹ̀rẹ̀ sí fún onítọ̀hún lóògùn kó tì í wọlé gbogbo yẹn, but the final thing ní iṣẹ́ abẹ. Wọ́n bá dẹ̀ ti ṣe, wọ́n bọ́ nìyẹn.
Ṣùgbọ́n àwọn èèyàn ń bẹ̀rù iṣẹ́ abẹ, wọ́n ní olówó tí wọ́n ti gé ìfun pé èèyàn lè kú.
Iṣẹ́ abẹ kò sí wàhálà téèyàn bá ti lọ ilé ìwòsàn gidi.
Ilé ìwòsàn gidi.
Àfi tí ẹ mọ̀ pé ọmọ Yorùbá náà ni wá.
Bẹ́ẹ̀ni.
Àfi tó bá jẹ́ pé nǹkan míì
ló lọ́wọ́ sí i.
Kò yẹ kí iṣẹ́ abẹ kó fa wàhálà.
Ẹ ṣe dókítà, wojú òní tí Àwọn èèyàn wọ́n ń fi àtẹ̀jíṣẹ́, wọ́n fi ń ṣọwọ́, àtẹ̀jíṣẹ́ yín ń wọlé, ṣùgbọ́n wọ́n ti ń ṣẹ́jú sí mi lókè lọ́hùn pé àkókò wa pé ó ti ń lọ, pé ká máa kúrò lábala ìkọjá sí abala bòmíì, kó má di pé a tún dá ẹ̀yin aráàlú lágara. Bí àtẹ̀jíṣẹ́ yín ti ń wọlé bẹ́ẹ̀ ni mò ń rí lọ́dọ̀ mi ń bí. Ẹ jẹ́ ká fi ìtókù sí ọ̀sẹ̀ tí ń bọ̀, kí Ọlọ́run Lódùmarè kó ràn gbogbo wa lọ́wọ́. Dókítà, kó tó di wípé ẹ gba àwọn ọkàn tí ń gbọ́ ọ̀rọ̀ yìí níyànjú, Kí làmọ̀ràn yín fúnjọba orílẹ̀-èdè Nàìjíríà? Ọdún 8 níjọba Buhari lò lórílẹ̀-èdè yìí. Ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà ó fẹnu gbá kan kéré, ó bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bàjẹ́ lábẹ́ ìjọba òun. A ti wá níjọba tuntun báyìí. Aṣíwájú Bọ́lá Tinubu ó ti di ààrẹ tuntun. Òwúrọ̀ kùtù ìjọba òun náà la wà yìí, òwúrọ̀ kùtù hàì láfẹ̀mọ́júmọ́ ìjọba òun la wà yìí. Kí làmọ̀ràn yín sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà? Torí odidi ọdún 8 tí Buhari fi ṣèjọba, London ló ti lọ tọ́jú ara rẹ̀ àti ìyàwó àtàwọn ọmọ rẹ̀, ìlú òyìnbó ni. Kí láwọn làmọ̀ràn yín sí ìjọba tuntun tó ṣẹ̀ gborí wọlé fún ẹ̀ka ìlera orílẹ̀-èdè Nàìjíríà?
Ìmọ̀ràn mi fún ìjọba tó ṣẹ̀ wọlé ni pé kó mú ètò ìlera kó fi ṣe priority. Òyìnbó kan sọ pé wọ́n ní health is wealth.
Ìlera lọ́rọ̀.
Tó bá ti mú lọ́kùnkúndùn, kí wọ́n pàṣẹ, gómìnà ni o, mínísítà ni o, president fúnra ẹ̀ ní, senator, kí wọ́n má lọ máa gba ìtọ́jú nílùú òyìnbó mọ́, ká máa lo tiwantiwa. Tó bá jẹ́ tiwantiwa là ń lò, wọ́n á pump owó dáadáa sílé ìwòsàn, gbogbo àwọn teaching hospital, national hospital tí wọ́n wà fún.
Wọn ò sì ní kówó jẹ.
Wọ́n ní.
Torí wọ́n ń bọ́jẹ̀tì owó lọ́dọọdún.
Lọ́dọọdún ni.
Lọ́dọọdún.
So tí wọ́n bá pump owó síbẹ̀, kì í ṣàwọn nìkan ló máa lò ó, àwọn mẹ̀kúnnù náà á lò ó. Ṣùgbọ́n ìgbà tí àwọn gan mọ̀ bọ́n ṣe fi lé sí, bọ́n ṣe fi gbogbo àwọn hospital, teaching hospital wa tó lórúkọ tó lórúkọ sí, wọ́n mọ̀ bọ́n ṣe fi wọ́n sí, torí ẹ̀ ni wọ́n fi ń sá lọ ìlú òyìnbó àti lọ tọ́jú ara wọn, pé wọ́n mọ̀ pé bóyá máṣíìnì tí ó yẹ kí wọ́n lò, eléyìí tí wọ́n ti lò láyé Lord Lugard ló ti wà ń bẹ̀.
Sókè òkun. Láyé gbọ́n.
Ló ti wà ń bẹ̀ tó yẹ kí táwọn òyìnbó ti tí wọ́n ò lówó ẹ̀ mọ́ ní gbogbo àgbáyé, but irú ẹ̀ ti wà lọ́pọ̀lọpọ̀ àwọn teaching hospital wa. Àwọn náà mọ̀, torí ẹ̀ wọ́n fi ń sá lọ.
Wọ́n fi ń sá lọ sókè òkun.
Tí wọ́n bá ṣe lé dáadáa, ọkàn wọn á balẹ̀ àti wá gbàtọ́jú. Vice president tó lọ nígbà kan tó fẹ́ ṣe operation, Nàìjíríà ló ti ṣe operation yẹn fún egungun ẹ̀.
Tani egungun itan rẹ̀ fọ́.
Ṣùgbọ́n ṣé mọ̀ pé private hospital ló lọ, kì í ṣe government hospital.
Ilé ìwòsàn aládàáni.
Aládàáni.
Tí ìjọba sì ní ilé ìwòsàn, ìjọba àpínlẹ̀ kò ní ilé ìwòsàn, ìjọba àpapọ̀ ní ilé ìwòsàn o.
Tí aládàáni bá lè ṣe hospital tiẹ̀ tó dáa tó yẹn, tí igbákejì ààrẹ tó lè lò ó, á ṣe ṣe gbogbo ẹ̀ sí gbogbo àwọn ilé ìwòsàn ìjọba.
tí igbákejì ààrẹ lè lò ó. kí gbogbo Aráàlú lè jàǹfààní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe dókítà, ojú òní tìyín. Wọ́n ní kí ààrẹ kó má travel lọ gba ìtọ́jú lókè òkun mọ́, àwọn sínétọ̀, àwọn gómìnà àti gbogbo àwọn tó wà níjọba. Ó sì ti pẹ́ táwọn aráàlú, àwọn ọ̀jọ̀gbọ́n kan ti ń tẹnu mọ́ o pé tó bá rí bẹ́ẹ̀, láàrin ọdún kan pé ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà yóò gbà sọjí. Ó dà, gbogbo ọkàn tí wọ́n ń gbẹ́tò yìí, àmọ̀ràn wulẹ̀ ní fún wọn ká tó máa kó lábala yìí?
Àmọ̀ràn mi fún gbogbo ọkàn tó ń gbọ́ ètò yìí ni pé kí wọ́n jẹ́ olùṣe ọ̀rọ̀ tá à ń gbọ́ lọ́sọ̀ọ̀sẹ̀ yìí.
Olùgbọ́ tí ń ṣe.
Kí wọ́n má kàn jẹ́ olùgbọ́, ká máa mú lò. Ẹ ṣe báyìí, ẹ tẹ́ bá ní complain, ẹ má sọ̀rọ̀ ayín da dókítà àpàpàǹdodo láì bẹ̀rẹ̀ sí lọ ra oògùn àkànpọ̀.
Abẹ́lé.
Ẹ má ṣe yẹn. Rí dókítà ẹ, rí nọ́ọ̀sì ẹ, gbogbo nǹkan tá a nílò báyìí nìyẹn.
Ẹ ṣe dókítà, ojú òní tì yín. Ọkọ ọba àdẹ́bọ̀ ní kọ́ yín lẹ́sẹ̀ o.
Àmín.
Iṣẹ́ ìjọba tẹ̀ ń ṣe, ẹ ṣe gbére.
Àmín.
Ẹ fúnra yín lẹ́gbẹ̀tọ́ yín.
Àmín.
Ẹ ní ẹ ẹ ẹ ẹ wọn ní sọ pé ah ah dókítà wa ah ó gbìyànjú, ẹ já lọ, ṣùgbọ́n ká lọ fún lẹ́tọ̀ọ́ rẹ̀ nù sáré, kò ní jẹ́ pé yín o.
Àmín.
Ojú òní tì yín.
Àmín.
Gbogbo ará alẹ́ àtèrè ìlú, ọ̀rọ̀ náà láti gbọ́ yìí o. Èyí tó kù wá kò sọ́wọ́ wa. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Aṣíwájú Bọ́lá Tinubu, ọmọ ìyá wa, ló gbọ́, ó gbéde wa. Ó yàtọ̀ sí ẹni tí yóò sọ̀rọ̀ tá à ní gbọ́ àbí táwa ó sọ̀rọ̀ tí ò ní gbọ́. Ó gbọ́ gbogbo tá a sọ lórí ètò yìí, àwọn àsọmọgbé rẹ̀ tó yí kánà, àwọn náà gbọ́.
Yóò jù ṣe fún yín o, yóò ju yín ṣe lọ́lọ́ Ọlọ́run. Gbogbo tí ẹ bá dáwọ́lé níjọba yìí, Ọlọ́run Lódùmarè yóò jẹ́ kó ṣeé ṣe o fún àṣeyọrí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó dà, ẹ má yí kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká kọjá lọ sóde kejì lọ́hùn, à ń padà bọ̀.